Ìjẹ̀bú parapọ̀.
Ọmọ aládé ni wá.
Ìjẹ̀bú parapọ̀.
Ọmọ aládé ni wá.
Ìjẹ̀bú parapọ̀.
Ọmọ aládé.
Ìgbòho.
Òòṣà.
Ohun àṣeéṣe ẹgẹgẹ tẹ níyẹ̀mí.
Ó yẹ ni o.
Ó yé wa.
Wọ́n mi ṣe ẹgẹgẹ tẹ wáyé wa.
Májàsọ́lá, ohun àṣemí ṣe
ẹgẹgẹ tẹ wáyé wa o. Òun àṣẹ mi ṣe ẹgẹgẹ tẹ wáyé wa. Bíṣu ọmọ bá jìnnà, ó bá ìjó ẹlẹ́nu. Bí ọmọ bá wọlé, ó bá ń gbé ẹbí ẹ̀.
Ohun àṣemí
ṣe ẹgẹgẹ tẹ wáyé wa.
Mo kí gbogbo wa, ẹ ṣé o, Ìjẹ̀bú parapọ̀.
Ọmọdé ni wá.
Mo kí bàbá wa Májàsọ́lá, mo kí màmá wa Jagun, màmá ọmọ 1 million.
Ìyá pupa.
Kí gbogbo wa o, Kóìkí Media. A kí gbogbo wa, màmá pupa, ẹ ṣé o, a kí gbogbo ilé o. Orúkọ tèmi ni Ọláyẹmí Ọmọ́tọ́lá Gíwá, tí gbogbo Yorùbá Nation mọ̀ sí Madam Bali. Ẹ máa gbọ́ Madam Bali yẹn ní Kwara, ẹ máa gbọ́ lóògùn, ẹ máa gbọ́ lóńdó, Ọ̀ṣun, gbogbo ilẹ̀ Yorùbá ẹ máa ti máa gbọ́ Madam Bali. Kò sí platform tí mi ò sí. Ọlọ́run náà ló ń fún wa ṣe. Ìgbà tí Ìjẹ̀bú parapọ̀ tá fi kóra wa jọ náà nígbà tá a ṣe Ìjẹ̀bú parapọ̀ mega rally ní August 2022. Ìgbà yẹn ní Ìjẹ̀bú parapọ̀ ti bẹ̀rẹ̀. So Ọlọ́run dẹ̀ bá wa ṣe, brother wa Kóìkì, gbogbo wọn náà lọ ṣàtìlẹ́yìn fún wa. Wá ní brother wa kan ní Germany, brother Sam Abiodun, gbogbo ìgbà náà máa ń dúró tì wá. Bọ̀dọ́lá ní UK, wọ́n pọ̀ àwọn tìjẹ̀bú parapọ̀. Tàbá ti ní lórí ọ̀rọ̀ Ìgbòho tẹ́ a fẹ́ ṣe nǹkan báyìí, ah, ó yá, a ní Princess Adenike, a ní Mrs Olúfúnkẹ́, Mr Tìmílẹ́yìn Àwọ̀ Ìtẹ́ ọmọ Ìṣàrà ní UK. Wọ́n pọ̀ nínú ilé Ìjẹ̀bú parapọ̀ yẹn. So gbogbo wọn, Mrs bẹ́ẹ̀ Bọ́láńlé Ajákúnyà, gbogbo wa yẹn ṣá. Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ bàbá Májàsọ́lá, ẹ̀mí yẹn á gùn fún wa. Ibi tí Ìgbòho ń lọ là ń lọ. Ó sì sọ nínú meeting ní ìjẹta tó rájọ wà ní meeting. Ìjẹ̀bú parapọ̀, ibi tí Májàsọ́lá ń lọ lájọ́ ń lọ.
Bí wọn forí lálẹ́.
Ibi tó bá ń lọ lájọ́ ń lọ. Ẹ má dá wọn lóhùn, láwa náà ò dá wọn lóhùn. Àjọ ń ṣe ibẹ̀ ní gbogbo ọmọ Àfẹni tí tó bá mọ̀ pé ẹ tó bá kàn fẹ́ jà
Ibẹ̀ là ń lọ. Ẹ tó bá ti mọ̀ kó lọ.
Ẹ tó bá lè ṣe bẹ́ẹ̀ kò nífẹ̀ẹ́ yín ni. Ṣùgbọ́n àwọn tó bá nífẹ̀ẹ́ yín, tó dúró tì yín láti bẹ̀rẹ̀ tá ti jọ bẹ̀rẹ̀ yìí, ó yẹ ká tẹ̀lé yín dópin ni. Ibi ire dẹ̀ ló máa já sí. Ilẹ̀ ògo yẹn àjọ máa débẹ̀. Níṣojú ẹ̀mí bàbá wa, the emeritus Professor Adébánjí Akíntóyè.
Bàbá àgbàlagbà Kẹ́mi.
Bàbá Yorùbá, bàbá wa pátápátá.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Ọlọ́run bá àdẹ́mi bàbá sí.
Ẹ ká ṣe máa ṣe lọ. Olórin kan ní bọ́ bá ṣe gbà láti máa ṣe jọ. Ìyẹn gangan. Ẹ̀sùn pánà ló kọrin yẹn. Ọmọ mi, ó ní bọ́ bá ṣe gbà láti máa ṣe jọ.
Ká ṣọ́ọ̀bù ohun tá a bá ti ní ká máa jẹ àjèjì jẹ́ yẹpẹ ìjọba tá a wà yìí.
Tá a bá rí òun náà Ẹjọ́ bàjẹ́ fún yín. Ẹ jẹ́ ká ra mọ́ fi sùúrù àtọgbọ́n ká mọ́ fi bá ara wa ṣe. Ká sì máa débi tá à ń lọ. A máa débi tá à ń lọ. Ẹnìkan ní ká má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ó ṣe mistake ni. A lè stop ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọba Yorùbá Nation náà la wà. Ẹbẹ̀ náà la dẹ̀ ti bẹ̀rẹ̀. Odò tó bá lè gbàgbé orísun ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀. Yorùbá Nation náà la a lè stop.
Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Ìgbòho ṣá iṣẹ́.
Stop ẹ̀. Security tí wọ́n gbé fún wa lẹ́bùn pé Yorùbá wọ́n ní gbogbo àwọn Yorùbá àbá bàbá Bọ́lá Ahmed Tinubu náà jẹ́ mi rí okun ọlọ́mọ parẹ́. Ó ní lọ kó àwọn security Yorùbá Nation rẹ̀ jọ. Bàbá mi Olúgbọ́n náà Àdìsá mo ní ẹ̀ Olúgbọ́n àgbẹ̀ mọ́ bàyá mu. Bàbá dáadáa, bàbá
Kábíyèsí.
Sunday mo ní bàbá mi, àwọn security Yorùbá Nation yẹn kó wọn jọ. Wọ́n sọ pé security Ìgbòho, wọ́n sọ pé security Sunday Ìgbòho.
Ẹ pàtẹ́wọ́.
Security
Yorùbá Nation.
Lọ kó wọn jọ. Àwa sọ fún president pé kó empower ẹ. Gbogbo àwọn terrorists tó ń wá láti Mali, láti Niger, ẹ flush wọn jáde. Ẹ lè ṣe mọ níbẹ̀ ni bàbá mi.
A máa ṣe.
Wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ ti ṣe fún wa. Mo ti gba àwọn lẹ́tà gangan mọ̀ ní táwọn ẹ̀ka fún wọn. Nǹkan tí ò bá ṣẹlẹ̀, mi ò ní sọ. Tọ́ra àwọn tí mo ń tẹ̀lé wọn, àwọn tó tó ṣe ni Olúgbọ́n tó ṣe, Olúgbọ́n tó tẹ̀lé, ọba tó tẹ̀lé lolúgbọ́n. Gbogbo ẹni mo fi sọ. Bàbá Olúgbọ́n yẹn, ọba tó tó tẹ̀lé. Àwọn ọmọ bàbá yẹn nínú ìbọn yẹn ń janu, ẹ gbàgbé ẹ. Olúgbọ́n strong.
Ọmọ bàyà mi.
Olúgbọ́n dẹ̀ ní tẹ̀lé kọ́ padà. Mo fọlọ́ mbura. Olúgbọ́n máa sọ lẹ́nu ẹ̀ pé èèyàn mi ni, èèyàn tèmi ní Ìgbòho. Bàbá Ọ̀yọ́ sọ ọmọ mi ní Ìgbòho, ọmọ mi ní, èmi ni mo ní kọ́ máa lọ́bẹ̀. Bàbá máa sọ fún ẹ pé, bàbá Olúgbọ́n máa sọ pé ọmọ mi ní Ìgbòho, èmi ni mo rán, torí mo mọ̀ pé kò ní jalè, kò dé ní sẹ́wọ́n tí ò tọ́. Bàbá dáadáa nìyẹn. Ọlọ́jẹ́ bàbá Olúgbọ́n gùn, Ọlọ́mọ gbàgbára lọ́wọ́, Ọlọ́run ní gbàgbára lọ́wọ́ gbogbo yín. So mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ gan.
Ẹni tó jẹ́ coordinator fún wa.
Gẹ́gẹ́ bí wọ́n á dúpẹ́ lọ́wọ́ ìyá mo wá sí Ìjẹ̀bú báyìí, wọ́n ní bàbá wa májàfúnlá ìgbìmọ̀ ṣà wọ́n báyìí lọ́fẹ́, wọ́n báyìí ní ká bá wọn fẹ́. A dẹ̀ ń ṣe láti gbà yẹn, àṣẹ rally, mega rally Ìjẹ̀bú tó yẹ kó gbogbo láti Lagos Garden káàkiri wọ Ìjẹ̀bú gbó, Ìjẹ̀bú mo ṣe Ifẹ̀, Ọ̀sọ̀sà tó dẹ̀ wà rampart, gbogbo ọ̀yàn dẹ̀ gbà. Ojú ẹ̀rọ kan lẹ́nu sọ pé ṣó lóye wà ń bẹ̀ ìbọ̀ tó wà, òjò tún rọ̀.
Ẹ tún mú date míì sí, máa wá bá yín bẹ́ẹ̀.
Ìjẹ̀bú parapọ̀. Ọmọládé ni wá.
Mú date míì, màá sọ fún Governor Dàpọ̀ Abíọ́dún pé mò ń bọ̀ wá ṣe rally Ìjẹ̀bú parapọ̀, rally Yorùbá Nation, gbogbo Ìjẹ̀bú parapọ̀ pẹ̀lú àwọn èèyàn mi.
Àtúgbẹ̀ṣin.
Màá sọ fún governor pé kó fi gbogbo security gbogbo tó governor yẹn, èèyàn tèmi nìyẹn, mi ò yọ sọ. Màá dẹ̀ wá tí gbogbo ẹ̀ máa block. Mọ̀ ń bọ̀ nbẹ mú date sọ fún mi. Ìjọ tí n bá máa wá yẹn, mo fẹ́ kẹlẹ́ bàbá mi lọ, bàbá Wọlé Ṣóyínká, màá kọ́ lọ kí bàbá. Torí pé èèyàn gbọ́dọ̀ gbàgbé irú àwọn bàbá yẹn. Bàbá wá sí Kútọ́nù fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa náà rí wọn.
Ó wá bà mí níbi tó pa mí mọ́ sí. Ó ní mo wà pẹ̀lú ẹ̀. Ah, irú mi, bàbá Wọlé Ṣóyínká, ọ̀nà jìn gan-an, ó jìn gan-an nígbà tí sọ́mọ jìnnà sílẹ̀. Bàbá yẹn wá wá mi wá fún gbogbo pépà ló gbé. Wọ́n tún wá ń bi bàbá Wọlé Ṣóyínká torí bàbá yẹn ò kéde wá yẹn lọ pé ń bo lẹ́ ń lọ. Ó ní mò ń lọ sí ọ̀dọ̀ ọmọ mi Sunday Igboho níbi tán tì mọ́ ń bẹ̀rẹ̀. Àbá dé yìí, ó yẹ kí n lọ bẹ́ẹ̀.
Ìfẹ́ yìí.
Ẹ máa lọ.
But ẹ̀yin lè ṣe arrangement.
A máa ṣe arrangement.
Kẹ́ lọ bá bàbá kí bàbá ọmọ yín ọ̀nà ògbóló fẹ́ wá kí òun fẹ́ wá dúpẹ́.
Àti gbogbo àwọn ọba.
Bàbá dáadáa bàbá yẹn, gbogbo ọba tí ń bẹ ń Jẹ̀bú yẹn, bàbá wa Aláké ni o, gbogbo wọn ẹ àárẹ̀ màá ti kó lè dé lápọ̀la tá a tètè jí àmọ́ ìyá àfikọ̀ kan àwọn afi gbogbo ẹ̀ àwọn adarí sọ́dọ̀ bàbá Wọlé Ṣóyínká kí bàbá Yẹ tábà ti kó lọ́dọ̀ gbọ́ àwọn bàbá yẹn, kó lọ́dọ̀ bàbá Aláké, everybody, àwa darí sọ́dọ̀ Gbogbo ọ̀tẹ̀ bá fẹ́ kí n débi kẹ́ sọ ọba kan náà ń bẹ ó yẹ ká rí ń bẹ yẹn.
Eégún láti kẹ́yìn. Àkárìgbò. Orímọlúsì of Ìjẹ̀bú Àwùjalẹ̀.
Bàbá yìí.
Adélé wà mẹ́.
Ìlú ní ibo ni ẹ?
Ọba wa àtàjọ ń sí Yorùbá Nation ní bàbá.
Oh, bàbá wa ní Abẹ́òkúta. Kéta.
Àwọn náà mo fẹ́ sọ.
Àwọn náà ní sà.
A gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń sọ wọn?
Kéta.
A gbọ́dọ̀ àjọsọkú ìyá mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni.
Àjọsọkú ìyá mi.
A máa lọ sí palace sà.
Á dé palace bàbá yẹn.
A máa débẹ̀.
Gbogbo ẹ̀ la máa ṣe sà.
Àwa tábà ti gbọ́ yẹn, á tètè jí ni, àwa darí sọ́dọ̀ bàbá Wọlé Ṣóyínká.
Okay, sir.
Àwa lọ bí tí wọ́n ti fi ṣe program, àwa bẹ̀rẹ̀ sí sí àmọ́ A tún sùn dọ̀ yín jọ́kejì, àwa lọ sọ́dọ̀ bàbá Oníbàrígà.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn sà. Bẹ́ẹ̀ni.
Àdọ̀dọ̀ ẹ̀.
Bàbá tí ń sì bá gà.
Kí n tó mọ sí Yorùbá Nation lèmi àti bàbá Oníbàrígà.
Bàbá Bàrígà kan bọ̀ láìpẹ́ yìí o.
Kí n tó mọ sí Yorùbá Nation, èmi àti ẹ̀ ti jọ ń ṣe kábíyèsí yẹn.
Ó ní kó kú èmi àti ará ilé mi.
Ó ní Sunday Igboho ni mo tẹ̀lé. Torí pé njọ́ tí mo bẹ̀rẹ̀, èmi àti bàbá yẹn àjọ kọ́lé yìí ni. Bàbá tíìsì yẹn, nígbà tí mo ń kọ́lé yìí lọ́wọ́, bí tí mo ń jókòó rè, bàbá gbàgà tí mi yóò mọ wo gbogbo táwọn bíríkìlà bá tẹ́ dé ń bí. Kí ti pé Yorùbá Nation mo sì mọ̀ wọ́n. Bàbá tó fẹ́ràn mi tán ni o. Tàbá ti kó lọ́dọ̀ yín, á darí sọ́dọ̀ bàbá yẹn, á wà ń bẹ̀. Kódà nìkanjú wọ́n mọ̀ pé mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn ń bẹ̀ yẹn. Ẹni tó bá pọ́n nílé la máa ń pọ́n lé, pàápàá jùlọ bàbá Wọlé Ṣóyínká yẹn sẹ́.
Ẹ máa rí wọn sà.
Mo gbọ́dọ̀ wá bàbá yẹn.
A máa rí wọn.
Wọ́n fọlọ́ bẹ̀ yín, wọ́n fọ àwọn tó láyé bẹ̀ yẹn dá.
A máa bẹ̀rẹ̀ iṣẹ́
A máa bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí.
Ìwà gbogbo ẹ̀yin tèmi, Kódà kìí ń tún kérò bọ̀ ń pe gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó jẹ́ tèmi tó ń bẹ́ẹ̀ mi wọ́n pàdé mi lógùn State. Àwa lọ káwọn báyìí, àwa lọ dúpẹ́ lọ bàbá Wọlé Ṣóyínká tí gbogbo ayé gbogbo nítorí pé mo wá kí bàbá ẹ̀sùn ni.
Wọ́n ti jí, wọ́n ti jí.
Ọlọ́run ọba tó ní mí yọ̀ọ̀bá ń fi ọ̀run rẹ̀ kéya.
Àmín.
Sọ fún Kóìkí pé á tó kú ìyá yẹn sí. Torí tún òkú ìyá mi ṣe.
Bẹ́ẹ̀ni.
A sì tún fi ìyá Kóìkí náà ṣe. A kọ́kọ́ sòkú ìyá Kóìkí. Tá a bá parí òkú ìyá, ẹ ń sọ fún àwọn tó jólùfẹ́ lólùfẹ́ mi ní olóṣèlú gẹ́gẹ́ tẹ bá nífẹ̀ẹ́ mi ní tòótọ́ o. Kò sí pẹ̀ ń bẹ̀rù mọ́. Bàbá Bọ́lá Tinubu ló fìrì mi. Ó sì fìrì mi pé kájọ mọ́ ṣe pọ̀ ni. Èmi náà rẹ ti ń bá yín ṣe. Tẹ bá fẹ́ràn mi ẹ̀ ń sómi òkú ìyá Kóìkí.
Bẹ́ẹ̀ni.
Ń sọ fún gómìnà Èkó yọ tẹ̀lé adébẹ̀. Gómìnà ń lọ bá gómìnà fúnra ẹ̀ pé àìpì rèé, mo fẹ́ sòkú ìyá Kóìkí lẹ́kọ̀ọ́ yìí, mo sì fẹ́ kẹ́ wà mẹ́. Gómìnà ọ̀ wà bẹ́ẹ̀, Sanwó-Olú ọ̀ wà bẹ́ẹ̀ yẹn dáadáa ní gbogbo àjọ wà tẹ́lẹ̀ náà ní ọ̀gá rẹ̀ ọmọ yìí. So Ọlọ́run bá yóò jẹ́ kọjọ́ kò láyọ̀, yóò sì jẹ́ káwọn okùn lẹ́nu.
A máa nírètí.
Fún ìfọkàntán àti ìtìlẹ́yìn gbogbo Yorùbá, mo dúpẹ́ náà. Mo lè fẹ́ kí wọ́n máa Madam Bali àti lọ́rin lọ́ọ́ ti ń wá wọ́n tí yẹ.
Bẹ́ẹ̀ni, àtàná náà ti dé.
Ìjẹ̀bú wọn fi ṣeré.